Ìwọ́de alágbára bẹ́ sílẹ̀ ní ìpínlẹ̀ Èkìtì. Mílíọ̀nù 10.5 náírà la san fáwọn ajínigbé, wọn ò sì yọ̀ǹda àwọn èèyàn wa, ni wọ́n bá ké gbàjarè síta, ni wọ́n kó àwọn àkọlé lọ́wọ́ tí ó ń rọ ìjọba orílẹ̀-èdè Nàìjíríà àti ìjọba ìpínlẹ̀ Èkìtì láti jọ̀wọ́ láti dá sí ọ̀rọ̀ yìí.
Help Nigeria, please. Help Nigeria.
Pé kán fún mi láyè, tó máa fún mi láyè, mi fi gbéra mi ga, tó máa fún mi láyè kí mi face àwọn people yìí, kò ní wàhálà kankan. Mo fi Ọlọ́run tó ní ẹ̀mí mi búra, wọ́n máa sá lọ. Àwọn èèyàn ń ṣe sìgìdì, wọn kì í ṣe bọ́ra. Èèyàn bíi tèmi ni wọ́n. Wọ́n ní backup àwọn olóṣèlú kan lẹ́gbẹ̀ẹ́ ni. Mo dẹ̀ ti sọ fún wọn pé táwọn olóṣèlú ti ń bẹ lẹ́yìn wọn bá stop, èmi máa dárúkọ gbogbo wọn. I know them. Àwọn mẹ́sàn-án orúkọ wọn tí gbogbo àyẹ̀ máa gbọ́. Àwọn olóṣèlú kan náà ń bẹ lẹ́yìn àwọn terrorists yẹn tó yẹ kí wọ́n fi lè tó ń fún wọn ní ammunition, tó ń fún wọn lówó. Nǹkan tó ń ṣe fún Jonathan gbà yẹn, òun náà fẹ́ ṣe fún bàbá Tinubu ń sìn.
Ìjọba ìpínlẹ̀ Èkó ni ó ti fi ọwọ́ òfin mú àwọn tí wọ́n ń tọrọ owó 45, ìyẹn 45, àti àwọn ọmọ mẹ́sàn-án mìíràn tí wọ́n ń dá wàhálà sílẹ̀ láàrin ìlú ní ìpínlẹ̀ Èkó. À ń pe ọ̀rọ̀ yìí lọ́wọ́ ẹ̀, ó mà ti ń làrónù. Afẹ́fẹ́ gáàsì tún ṣe ìkọlù sí àwọn akẹ́kọ̀ọ́ nílùú Ìjẹ̀bú Òde, ni wọ́n bá kó gbogbo wọn dìgbàdìgbà ó di ilé ìwòsàn ìjọba tó wà nílùú Ìjẹ̀bú Òde. Háà ní ọ̀rọ̀ ọ̀hún bá dé. Ìjọba ìpínlẹ̀ Ògùn ni ó ti jẹ́ kó di mímọ̀ wípé irọ́ tó jìnnà sí òótọ́ ní ìròyìn wípé àwọn agbébọn fẹ́ ṣe ìkọlù sí ìpínlẹ̀ Ògùn. Wọ́n ní wípé àwọn ẹ̀ṣọ́ aláàbò ti dúró wáńpé láwọn ibi tó ṣe kókó ṣe pàtàkì ní ìpínlẹ̀ Ògùn. Tọ́ àwọn agbébọn tún ti ya wọ ilé ẹ̀kọ́ gíga gbogbonìṣe ti ìjọba àpapọ̀ ti ìpínlẹ̀ Zamfara pẹ̀lú bí wọ́n ṣe jí àwọn akẹ́kọ̀ọ́ mẹ́fà gbé sá lọ wọ inú igbó tẹ́nikẹ́ni ò mọ̀. Obìnrin 50 ọdún kan rèé, ìyẹn 50 years old, tó sọ wípé òun ò ṣe ẹgbẹ́ Boko Haram mọ́, ni ó bá yọ̀ǹda ara rẹ̀ fún àwọn ẹ̀ṣọ́ aláàbò ilẹ̀ wa Nàìjíríà. Ìjàmbá ọkọ̀ alágbára gba ẹ̀mí lẹ́nu àwọn ènìyàn tí ó lé ní 6 níye ní ìpínlẹ̀ Adamawa. Ìkúnlẹ̀ abiyamọ ò lọ̀rọ̀ ọ̀hún bá dé pẹ̀lú bí gbogbo wọn ṣe jóná ráúráú sínú ọkọ̀. Àwọn ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí lẹ́ ò máa gbọ́ láìpẹ́.
Yorùbá Gidi TV.
Ìwọ́de alágbára bẹ́ sílẹ̀ ní ìpínlẹ̀ Èkìtì. Mílíọ̀nù 10.5 náírà la san fáwọn ajínigbé, wọn ò sì yọ̀ǹda àwọn ènìyàn wa, ni wọ́n bá ké gbàjarè síta, ni wọ́n kó àwọn àkọlé lọ́wọ́ tí ó ń rọ ìjọba orílẹ̀-èdè Nàìjíríà àti ìjọba ìpínlẹ̀ Èkìtì láti jọ̀wọ́ láti dá sí ọ̀rọ̀ yìí. Àwọn olùgbé agbègbè Ẹ̀dá Oníyọ̀ níjọba ìbílẹ̀ Iléjeméje ní ìpínlẹ̀ Èkìtì ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ṣe ìwọ́de ìfẹ̀hónúhàn alágbára lórí bí àwọn agbébọn bí wọ́n ṣe ti mú àwọn ènìyàn wọn tí wọ́n lé ní 16, ìyẹn 16 níye, tí wọ́n sì ti kó wọn sí àkàtà wọn, tí wọ́n sì ń béèrè fún owó tí ó pọ̀ jaburata. Àwọn ènìyàn ọ̀hún ni wọ́n jẹ́ kó di mímọ̀ wípé àwọn ti sa ilé, wọ́n ti sa ọ̀nà wọn jọ, wọ́n sì dá owó tí ó jẹ́ mílíọ̀nù 10.5 náírà, ìyẹn ₦10.5 million, ni wọ́n dájọ́ tí wọ́n sì lọ kó fún àwọn tí wọ́n jí àwọn ènìyàn wọn gbé ọ̀hún. Wọ́n tún jẹ́ kó di mímọ̀ wípé ládùúgbò bí wọ́n ṣe kó owó yìí fún àwọn tí wọ́n jí àwọn ènìyàn wọn gbé, síbẹ̀ wọn ò yọ̀ǹda àwọn ènìyàn wọn. Àwọn ènìyàn tó wà níbi ìwọ́de alágbára náà ni a ti rí àwọn olórí agbègbè, àwọn mọ̀lẹ́bí àwọn tí wọ́n jí gbé, àwọn obìnrin àti àwọn ọ̀dọ́ tí wọ́n sì ń mú àwọn pátákó àpilẹ̀kọ lọ́wọ́, tí wọ́n sì ń rọ ìjọba àpapọ̀ ilẹ̀ Nàìjíríà àti ìjọba ìpínlẹ̀ Èkìtì tó fi mọ́ àwọn ẹ̀ṣọ́ aláàbò gbogbo láti jọ̀wọ́ láti jí gìrì láti dóòlà àwọn ènìyàn wọn tó wà ní àkàtà àwọn ajínigbé fún bíi ọjọ́ 36, ìyẹn 36 days. Bákan náà ni wọ́n tún jẹ́ kó di mímọ̀ wípé àwọn agbébọn yìí ni wọ́n ya wọ ilé ìjọsìn Christ Apostolic Church kan ní ọjọ́ 28 oṣù kẹrin ọdún 2026, ìyẹn 28 of April 2026. Nígbà tí wọ́n ya wọ ilé ìjọsìn ọ̀hún.
Wọ́n sì kó àwọn ènìyàn tí wọ́n jẹ́ 16, ìyẹn 16, kó tó di pé wọ́n yìnbọn pa olùṣọ́-àgùntàn èyí tó wà ní orí ìjọ ọ̀hún. Níbàámu pẹ̀lú àwọn ẹni ọ̀hún tí wọ́n ṣe ìwọ́de ìfẹ̀hónúhàn alágbára ní àná tí í ṣe ọjọ́ 3 oṣù kẹfà ọdún 2026, wọ́n jẹ́ kó di mímọ̀ wípé lọ́gán tí àwọn agbébọn yìí, ajínigbé apanilẹ́kúnjayé adomi àláfíà ìlú rú, tí wọ́n domi àláfíà orílẹ̀-èdè Nàìjíríà láàmú, tí wọ́n kó àwọn 16 yìí wọ inú igbó, ni wọ́n bẹ̀rẹ̀ sí ní kàn sí àwọn wípé kí àwọn san bílíọ̀nù 1 náírà gẹ́gẹ́ bí owó ìtúsílẹ̀, tí àwọn sì bẹ̀rẹ̀ sí ní bẹ̀bẹ̀ kó tó di wípé wọ́n dín owó ọ̀hún kù sí mílíọ̀nù lọ́nà 150 náírà, ìyẹn ₦150 million, tí àwọn sì sọ wípé àwọn ò ní tó bẹ̀ lọ́wọ́, kó tó di wípé àwọn agbébọn ọ̀hún wọ́n dín owó ọ̀hún kù sí mílíọ̀nù lọ́nà 50 náírà, ìyẹn ₦50 million. Lẹ́yìn gbogbo akitiyan wọn láti sa owó tí ó jẹ́ mílíọ̀nù lọ́nà 50 náírà jọ, àwọn rí mílíọ̀nù 10.5 náírà, ìyẹn ₦10.5 million, ni àwọn rí ṣàjọ, tí àwọn sì lọ kó fún àwọn ajínigbé ọ̀hún. Ṣùgbọ́n látìgbà tí àwọn ti kó owó ọ̀hún fáwọn ajínigbé, àwọn ajínigbé ni wọ́n kọ̀ jálẹ̀ láti fi àwọn ènìyàn wọn sílẹ̀, tí ó sì ti ń lé ní ọjọ́ 36 báyìí, ìyẹn 36 days, táwọn ènìyàn wọn sì ti wà ní àkàtà wọn. Wọ́n jẹ́ kó di mímọ̀ wípé kàkà kí wọ́n fi àwọn ènìyàn wọn sílẹ̀ ni wọ́n tún ń béèrè fún owó míì. Nígbà tí wọ́n ń sọ̀rọ̀ níbi ìwọ́de ìfẹ̀hónúhàn alágbára náà, èèyàn kan tí ó jẹ́ olórí agbègbè ní agbègbè ọ̀hún, ìyẹn Ọ̀gbẹ́ni Ayọ̀délé Àjàyí, ni ó fi èròǹgbà rẹ̀ hàn lórí ọ̀rọ̀ yìí, tí ó sì rawọ́ ẹ̀bẹ̀ sí ìjọba láti gbé ìgbésẹ̀ èyí tí ó tọ́ lórí ọ̀rọ̀ yìí. Bákan náà ni ó jẹ́ kó di mímọ̀ wípé àwọn ènìyàn wọn ni wọ́n ti wà lákàtà àwọn ajínigbé fún bíi ọjọ́ 36, táwọn sì ti san mílíọ̀nù 10.5 náírà, ìyẹn ₦10.5 million, fáwọn ajínigbé yìí. Ṣùgbọ́n àwọn ajínigbé yìí ni wọ́n kọ̀ jálẹ̀ láti yọ̀ǹda àwọn ènìyàn wọn. Bákan náà ni wọ́n tún gbé àwọn àpilẹ̀kọ lóríṣiríṣi lọ́wọ́ tí wọ́n fi ń rawọ́ ẹ̀bẹ̀ sí ìjọba àpapọ̀, ìjọba ìpínlẹ̀ Èkìtì àti àwọn ẹ̀ṣọ́ aláàbò gbogbo láti jọ̀wọ́ láti ṣakítímápá láti rí i dájú wípé àwọn ènìyàn wọn ni wọ́n wá bá wọn láyọ̀ àtàláfíà ní ilé wọn. Bákan náà ni wọ́n tún jẹ́ kó di mímọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn wọn yìí ni wọn ò lè ronú dáradára, tí ọ̀pọ̀lọpọ̀ wọn kò sì lè jẹ, tí wọn ò lè mu, nítorí pé wọn ò mọ ibi tí àwọn ènìyàn wọn wà, torí pé àwọn àgbà bọ̀ wọ́n ní wípé ẹni ẹni kú ó sàn ju ẹni ẹni sọnù lọ. Níbàámu pẹ̀lú ọ̀rọ̀ ọ̀hún, àwọn ará agbègbè náà ni wọ́n ti wá ń sọ ọ̀rọ̀ pẹ̀lú bí ètò ààbò ní agbègbè náà bí ó ṣe ti jẹ́ ẹgẹrẹmìtì, tí ó ti jẹ́ àkúrẹ̀tẹ̀, èyí tó sì ti jẹ́ kí wàhálà àti ìdààmú kí ó bá agbègbè ọ̀hún, tí ìkáyàsókè sì máa ń wà lórí wípé àwọn ò mọ ìgbà tí àwọn agbébọn tí wọ́n tún lè wá ṣe ìkọlù sí agbègbè Ẹ̀dá Oníyọ̀ ní ìjọba ìbílẹ̀ Iléjeméje ní ìpínlẹ̀ Èkìtì. Bákan náà, títí di àsìkò tí a fi ń kó ìròyìn yìí jọ, ọ̀rọ̀ kan kò tíì jẹ jáde láti ọ̀dọ̀ àwọn aláṣẹ àti àwọn ẹ̀ṣọ́ aláàbò lórí ọ̀rọ̀ yìí. Ìjọba ìpínlẹ̀ Èkó ni ó ti fi ọwọ́ òfin mú àwọn tí wọ́n ń tọrọ owó 45, ìyẹn 45, àti àwọn ọmọ mẹ́sàn-án mìíràn tí wọ́n ń dá wàhálà sílẹ̀ láàrin ìlú ní ìpínlẹ̀ Èkó. Ìjọba ìpínlẹ̀ Èkó ni ó ti fi ọwọ́ òfin mú àwọn tí wọ́n ń tọrọ owó tí wọ́n jẹ́ 45, ìyẹn 45 níye, nínú èyí tí a ti rí àwọn ọmọdé mẹ́sàn-án, lórí wípé wọ́n ń dá wàhálà sílẹ̀ láàrin ìlú, wọn ò sì jẹ́ kí lílọ bíbọ̀ ọkọ̀ kí ó lọ gerege, tí wọ́n sì ń dá ìkọminú sílẹ̀ láàrin ìlú. Nígbà tí ìròyìn fìdí ọ̀rọ̀ ọ̀hún múlẹ̀, àwọn iṣẹ́ yìí ni wọ́n ṣe ní agbègbè Ọ̀ṣọ́dì, Agége àti agbègbè CMS tí gbogbo ẹ̀ wà ní ìpínlẹ̀ Èkó. Níbàámu pẹ̀lú ọ̀rọ̀ tí ó jẹ jáde láti ọ̀dọ̀ alábòójútó fún ọ̀rọ̀ àyíká àti ọ̀rọ̀ ohun àlùmọ́ọ́nì inú omi ní ìpínlẹ̀ Èkó, arákùnrin Tókunbọ̀ Wahab, ni ó fi ọ̀rọ̀ yìí síta lórí àtẹ̀jáde kan tí ó fi sí orí ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ ti X rẹ̀ ní ọjọ́rú àná tí í ṣe ọjọ́ 3 oṣù kẹfà ọdún 2026. Ó jẹ́ kó di mímọ̀ wípé àwọn 22, ìyẹn 22, tí wọ́n jẹ́ àwọn tí wọ́n ń tọrọ owó, nínú àwọn tí wọ́n ti kó, àwọn àgbàlagbà àti àwọn ọ̀dọ́langba ni wọ́n kó ní agbègbè Ọ̀ṣọ́dì àti Agége. Nínú iṣẹ́ ìríjú wọn mìíràn ni wọ́n tún ti kó àwọn ènìyàn tí wọ́n jẹ́ 23, ìyẹn 23 níye, ní agbègbè CMS, nínú èyí tí a ti rí àwọn àgbàlagbà tí wọ́n jẹ́ 14.
ìyẹn 14, àti àwọn ọmọdé mẹ́sàn-án ní agbègbè náà. Nígbà tí alábòójútó fún ọ̀rọ̀ àyíká àti ohun àlùmọ́ọ́nì inú omi ní ìpínlẹ̀ Èkó, ìyẹn Ọ̀gbẹ́ni Tókunbọ̀ Wahab, tí ó máa sọ̀rọ̀, ó jẹ́ kó di mímọ̀ wípé wọ́n ṣe ojúṣe yìí gẹ́gẹ́ bí ara ìgbésẹ̀ tí ìjọba ń gbé tako jíjẹ́ kí wàhálà àti fàákájà kó máa ṣẹlẹ̀ ní àárín àwùjọ tí ó sì ń da àwùjọ láàmú, ní pàápàá jùlọ láàrin ìgboro. Bákan náà ni ó tún fi kún ọ̀rọ̀ rẹ̀ wípé àwọn iṣẹ́ yìí ni wọn yóò sì tẹ̀síwájú ní agbègbè Lẹ́kì àti Àdó tó fi mọ́ Àjà láti lè fi ṣe àfọ̀mọ́ gbogbo ojú títì lọ́wọ́ àwọn tí wọ́n ń tọrọ owó yìí tí wọ́n fẹ́ ba àwùjọ jẹ́ ní ìpínlẹ̀ Èkó. Bákan náà ni ó tún jẹ́ kó di mímọ̀ wípé ìjọba ìpínlẹ̀ Èkó ni ó ti ń ṣe ìkìlọ̀ tako bí àwọn ènìyàn ṣe máa ń tọrọ owó ní ojú títì, tí wọ́n sì máa ń dá lílọ bíbọ̀ ọkọ̀ dúró, tí wọ́n sì máa ń jẹ́ kí súnkẹrẹ fàkẹrẹ ọkọ̀ kí ó máa ṣẹlẹ̀ ní àwọn agbègbè náà. Ó tún jẹ́ kó di mímọ̀ wípé ìjọba ni ò ní fi ààyè gba dídá wàhálà sílẹ̀ àti bíba àwùjọ jẹ́ ní ìpínlẹ̀ Èkó. À ń pe ọ̀rọ̀ yìí lọ́wọ́ ẹ̀, ó mà ti ń làrónù. Afẹ́fẹ́ gáàsì tún ṣe ìkọlù sí àwọn akẹ́kọ̀ọ́ nílùú Ìjẹ̀bú Òde ni wọ́n bá kó gbogbo wọn dìgbàdìgbà ó di ilé ìwòsàn ìjọba tó wà nílùú Ìjẹ̀bú Òde. Háà ní ọ̀rọ̀ ọ̀hún bá dé. Àìláṣọ lọ́rùn pàká ó ti ń di àpérò fún gbogbo ọmọ eriwo pẹ̀lú bí ìṣẹ̀lẹ̀ aburú bí ó ṣe ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ògùn, pàápàá jùlọ ní agbègbè Ìjẹ̀bú Òde, pẹ̀lú bí afẹ́fẹ́ gáàsì kan èyí tí ẹnikẹ́ni ò mọ ibi tí ó ti ń fẹ́ wá bí ó ti ṣe ń ṣe ìkọlù àti ìpalára fún ẹ̀ka ètò ẹ̀kọ́, pàápàá jùlọ àwọn akẹ́kọ̀ọ́ àti àwọn olùkọ́, èyí tí alákọ̀ọ́kọ́ ṣẹlẹ̀ ní oṣù kẹrin, tí ìkejì ṣẹlẹ̀ ní oṣù karùn-ún, ìkẹta ni ó wá ṣẹlẹ̀ ní àná ọjọ́ 3 oṣù kẹfà ọdún 2026 yìí, tí ó sì ti jẹ́ ìkọminú fún àwọn ènìyàn ní agbègbè náà. Níbàámu pẹ̀lú ìròyìn ọ̀hún, ìròyìn ọ̀hún fi léde wípé ní àná ọjọ́rú ọjọ́ 3 oṣù kẹfà ọdún 2026 ní ilé ẹ̀kọ́ Our Lady of Apostles Secondary School ní àwọn akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ ọ̀hún tó fi mọ́ àwọn òṣìṣẹ́ ilé ẹ̀kọ́ ọ̀hún ni wọn ò lè mí dáradára, tí gbogbo wọn sì bẹ̀rẹ̀ sí ní ní àìlera nítorí wípé afẹ́fẹ́ gáàsì kan èyí tí ó ń yọ̀jò ni ó tún gba inú ọgbà ilé ẹ̀kọ́ ọ̀hún kan, èyí tó sì jẹ́ kí àwọn ọmọ ilé ẹ̀kọ́ ọ̀hún kí ọ̀pọ̀lọpọ̀ wọn kí wọ́n máa dákú kó tó di wípé wọ́n kó gbogbo wọn dìgbàdìgbà lọ sí ilé ìwòsàn. Níbàámu pẹ̀lú ìròyìn náà, èyí tí ó ṣẹlẹ̀ yìí ni ó wáyé lẹ́yìn ọjọ́ 19, ìyẹn 19 days, èyí tí irúfẹ́ ìṣẹ̀lẹ̀ náà tí ó ṣẹlẹ̀ ní ọjọ́ 15 oṣù karùn-ún ọdún 2026 tí a wà yìí, ìyẹn 15th of May 2026, àti òmíràn èyí tí ó ṣẹlẹ̀ ní oṣù kẹrin ọdún 2026 yìí tí í ṣe ọjọ́ 1 oṣù kẹrin ọdún 2026, èyí tí alákọ̀ọ́kọ́ ṣẹlẹ̀ nígbà tí afẹ́fẹ́ gáàsì kan bẹ̀rẹ̀ sí ní yọ̀jò tí ó sì ṣe ìkọlù sí àwọn ilé ẹ̀kọ́ ní agbègbè Ìjẹ̀bú Òde. Ó wá jẹ́ kó di mímọ̀ wípé àwọn ìṣẹ̀lẹ̀ yìí ni ó ti ṣẹlẹ̀ ní ẹ̀ẹ̀mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ láàrin ọjọ́ 64, ìyẹn 64 days. Níbàámu pẹ̀lú àwọn ènìyàn tí wọ́n ṣe àtúpalẹ̀ ọ̀rọ̀ yìí, wọ́n jẹ́ kó di mímọ̀ wípé pẹ̀lú bí ìṣẹ̀lẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta yìí bí ó ti ṣe ti ṣẹlẹ̀, àwọn ènìyàn tí wọ́n lé ní 200 níye ni wọ́n ti fi ara kááṣá nínú ìṣẹ̀lẹ̀ ọ̀hún. Wọ́n jẹ́ kó di mímọ̀ wípé pẹ̀lú eléyìí tó ṣẹlẹ̀ ní àná ọjọ́rú ọjọ́ 3 oṣù kẹfà ọdún 2026, iye àwọn ènìyàn tí wọ́n ti lùgbàdì ìṣẹ̀lẹ̀ ọ̀hún ni wọ́n ti tó 200, ìyẹn 200. Wọ́n jẹ́ kó di mímọ̀ wípé nígbà tí alákọ̀ọ́kọ́ ṣẹlẹ̀ ní oṣù kẹrin ọjọ́ 1 ọdún 2026 yìí, àwọn akẹ́kọ̀ọ́ àti àwọn olùkọ́ èyí tó faragbá ní inú ìṣẹ̀lẹ̀ ọ̀hún ni wọ́n jẹ́ 30 ní ilé ẹ̀kọ́ Our Lady of Apostles Secondary School, kó tó di wípé wọ́n kó gbogbo àwọn 30 ọ̀hún lọ sí ilé ìwòsàn láti lọ gba ìtọ́jú tó péye. Bákan náà ni wọ́n tún jẹ́ kó di mímọ̀ wípé èyí tí ó ṣẹlẹ̀ ní ọjọ́ 15 oṣù karùn-ún ọdún 2026, ìyẹn 15th of May 2026, ni yóò ṣe ìpalára fún àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n lé ní 100 níye, ìyẹn 100, àti àwọn olùkọ́ láwọn ilé ẹ̀kọ́ bíi Anglican Girls Grammar School tó wà ní Ọbalẹ́ndé àti Our Lady of Apostles Secondary School nílùú Ìjẹ̀bú Òde, tí wọ́n sì kó gbogbo àwọn ènìyàn ọ̀hún lọ sí ilé ìwòsàn ti ìjọba nígbà tí àwọn ènìyàn ọ̀hún ò lè mí dáradára, tí ọ̀pọ̀lọpọ̀ wọn sì bẹ̀rẹ̀ sí ní tòògbé, tí wọ́n sì sọ wípé ó ń rẹ àwọn látinú, tí ọ̀pọ̀lọpọ̀.
Àwọn olùkọ́ àti àwọn akẹ́kọ̀ọ́ sì lọ ṣe ìgbọ̀nsẹ̀ lẹ́ẹ̀mẹ́wàá kó tó di wípé wọ́n rọ́ gbogbo wọn lọ sí ilé ìwòsàn ìjọba tó wà ní ìlú Ìjẹ̀bú Òde. Bákan náà, ọ̀rọ̀ yìí ni ó ti wá ń di gbọmọgbọmọ pẹ̀lú bí ìjọba ìpínlẹ̀ Ògùn bí ó ti ṣe ti sọ wípé kí àwọn òṣìṣẹ́ tó ń mójútó ọ̀rọ̀ àwùjọ kí wọ́n lọ sí agbègbè náà, tó sì ti ń ṣe iṣẹ́ ìwádìí lórí ohun tí ó lè fà á. Ṣùgbọ́n iṣẹ́ ìwádìí ọ̀hún ni kò tí ì gbóná giri nítorí wípé wọn ò tí ì mọ ibi tí afẹ́fẹ́ gáàsì ọ̀hún ti ń fẹ́ wá kó tó di wípé eléyìí tó jẹ́ ẹlẹ́ẹ̀kẹta tí ó tó ṣẹlẹ̀ ní àná ọjọ́rú ọjọ́ 3 oṣù kẹfà ọdún 2026, èyí tí àwọn ìjọba àti àwọn ẹni tí ọ̀rọ̀ kàn wọn ò tí ì fìdí iye òǹkà àwọn ènìyàn tó lùgbàdì ìṣẹ̀lẹ̀ ọ̀hún kò tí ì fi múlẹ̀. Ṣùgbọ́n wọ́n jẹ́ kó di mímọ̀ wípé ìṣẹ̀lẹ̀ ọ̀hún ni ó ṣẹlẹ̀ ní agbègbè Ìjẹ̀bú Òde ní ilé ẹ̀kọ́ Our Lady of Apostles Secondary School ní ìlú Ìjẹ̀bú Òde. Ṣùgbọ́n àwọn òbí àti alágbàtọ́ tó fi mọ́ àwọn ènìyàn tó wà ní agbègbè ọ̀hún ni wọ́n ti ń ké gbàjarè tí wọ́n sì ti ń kọminú lórí ìṣẹ̀lẹ̀ aburú yìí, pẹ̀lú bí wọ́n ṣe ṣàpèjúwe rẹ̀ wípé ìṣẹ̀lẹ̀ yìí ni ó jẹ́ ká mọ bí ìjọba kò ṣe lágbára láti lè fi dóòlà ẹ̀mí àti dúkìá àwọn ènìyàn tí wọ́n ṣe àkóso lé lórí. Bákan náà ni wọ́n tún béèrè lọ́wọ́ ìjọba wípé kí ìjọba ṣe àtúpalẹ̀ àwọn ohun tí ó ń ṣẹlẹ̀ ní agbègbè ilé ẹ̀kọ́ yìí, kí wọ́n ṣe àwárí afẹ́fẹ́ gáàsì èyí tí ó ń yọ̀jò tí ó ń dabarú ètò ẹ̀kọ́ tí ó sì ń fi ètò ìlera àwọn akẹ́kọ̀ọ́ àti àwọn olùkọ́ ní agbègbè náà tó ń fi sínú ewu. Bákan náà, wọ́n tún jẹ́ kó di mímọ̀ wípé kí ìjọba mọ̀ wípé àwọn ìṣẹ̀lẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta yìí ni ó ṣẹlẹ̀ láàrin ọjọ́ 64, ìyẹn 64 days, èyí tó sì fi ń tẹ̀ mọ́ ìjọba létí wípé àwọn ìṣẹ̀lẹ̀ yìí ni ó léwu fún ìlera àwọn olùkọ́ àti àwọn akẹ́kọ̀ọ́ tó wà ní ọgbà ilé ẹ̀kọ́ ọ̀hún. Ṣùgbọ́n níbàámu pẹ̀lú alábòójútó fún ọ̀rọ̀ àyíká ní ìpínlẹ̀ Ògùn, Ọ̀gbẹ́ni Ọlá Ọ̀rẹ́sànyà, ó jẹ́ kó di mímọ̀ wípé òun fi ń dá àwọn ènìyàn tó wà ní agbègbè ọ̀hún lójú wípé ìjọba ni ó ti ń gbé ìgbésẹ̀ tako bí afẹ́fẹ́ gáàsì ọ̀hún bí ó ṣe ń yọ̀jò níbikíbi tí ẹnikẹ́ni ò mọ̀. Ó jẹ́ kó di mímọ̀ wípé kò sí àwọn iléeṣẹ́ èyí tí ó ń ṣe afẹ́fẹ́ gáàsì ní agbègbè ọ̀hún, tó fi mọ́ wípé kò tún sí ọ̀pá afẹ́fẹ́ gáàsì ní agbègbè ọ̀hún. Ṣùgbọ́n ó jẹ́ kó di mímọ̀ wípé ó ṣeé ṣe kó jẹ́ àwọn kinní yìí ni ó wá láti ọwọ́ àwọn ènìyàn bíi kábàdì èyí tí wọ́n ń pò pọ̀ ní agbègbè ọ̀hún ni ó ń fa wàhálà sí inú afẹ́fẹ́ tó ń da ilé ẹ̀kọ́ yìí láàmú. Àwọn ènìyàn tó wà ní agbègbè ọ̀hún ni wọ́n wá sọ wípé kí ìjọba wá ojútùú sí irúfẹ́ ìṣẹ̀lẹ̀ yìí kó má bàa tún ṣẹlẹ̀ mọ́ ní ọjọ́ iwájú. Ìjọba ìpínlẹ̀ Ògùn ni ó ti jẹ́ kó di mímọ̀ wípé irọ́ tó jìnnà sí òótọ́ ní ìròyìn wípé àwọn agbébọn fẹ́ ṣe ìkọlù sí ìpínlẹ̀ Ògùn. Wọ́n ní wípé àwọn ẹ̀ṣọ́ aláàbò ti dúró wáńpé láwọn ibi tó ṣe kókó ṣe pàtàkì ní ìpínlẹ̀ Ògùn. Ìjọba ìpínlẹ̀ Ògùn ni ó ti ké gbàjarè wípé ìròyìn òfegè àti ọ̀rọ̀ hùrùnhùrùn èyí tí ó lè dá wàhálà sílẹ̀ ni ó ń lọ lórí ayélujára, èyí tí wọ́n jẹ́ kó di mímọ̀ wípé àwọn ọ̀rọ̀ ọ̀hún ni ó sọ wípé àwọn Fúlàní adaranjẹ̀ agbébọn tó fi mọ́ àwọn ẹgbẹ́ Boko Haram àti àwọn agbébọn mìíràn ni wọ́n fẹ́ ya wọ ìpínlẹ̀ ọ̀hún láti dàbàrú àlàáfíà tó ń jọba ní ìpínlẹ̀ náà. Níbàámu pẹ̀lú àtẹ̀jáde èyí tí ó jẹ jáde láti ọwọ́ olùdámọ̀ràn pàtàkì sí gómìnà ìpínlẹ̀ Ògùn, Ọmọọba Dàpọ̀ Abíọ́dún, lórí ọ̀rọ̀ ìròyìn àti ìlànà tó gbọgbọ́n, Ọ̀nàrẹ́bù Káyọ̀dé Akínmádé, ni ó jẹ́ kó di mímọ̀ wípé ìjọba ìpínlẹ̀ Ògùn ni ó ti ń sa gbogbo akitiyan wọn láti lè rí wípé ètò ààbò tí ó péye wà fún ẹ̀mí àti dúkìá àwọn ìpínlẹ̀ Ògùn. Bákan náà ni ó tún rọ àwọn olùgbé ìpínlẹ̀ Ògùn láti yàgò kúrò nínú àwọn ìròyìn tí kò lẹ́sẹ̀ nílẹ̀ èyí tí ó lè dá wàhálà àti ìbẹ̀rùbojo sílẹ̀ láàrin àwọn ènìyàn. Bákan náà ni ó tún jẹ́ kó di mímọ̀ wípé gbogbo ìròyìn tó ń lọ lórí ayélujára wípé àwọn agbébọn ni wọ́n fẹ́ wá dúnkokò mọ́ ètò ààbò ìpínlẹ̀ Ògùn wípé ó jẹ́ ìròyìn òfegè lásán. Níbàámu pẹ̀lú ọ̀rọ̀ rẹ̀, ó jẹ́ kó di mímọ̀ pé àwọn ẹ̀ṣọ́ aláàbò gbogbo tó wà ní ìpínlẹ̀ Ògùn ni wọ́n ti dúró sẹpẹ́ tí wọ́n sì ti ń fojú sọ́rí láti wò wípé ọ̀fọ́n kankan ò gbọdọ̀ fìrùn nàgbá, bí eṣin bá kọjá wọn yóò hàn, láti lè fi mú kí ètò àlàáfíà àti ìlọgerege kí ó wà ní ìpínlẹ̀ Ògùn. Bákan náà ni ó tún fi kún ọ̀rọ̀ rẹ̀ wípé pẹ̀lú bí ìpèníjà ṣe wà lórí ọ̀rọ̀ ètò ààbò káàkiri orílẹ̀-èdè wa Nàìjíríà, ó sọ wípé ọ̀tọ̀ ní ti ìpínlẹ̀ Ògùn nítorí wípé ètò ààbò ó péye ní ìpínlẹ̀ Ògùn àti wípé àlàáfíà ni ó ń jọba ní ìpínlẹ̀ yìí. Ó tún fi kún ọ̀rọ̀ rẹ̀ wípé òun rawọ́ ẹ̀bẹ̀ sí àwọn ènìyàn láti má jẹ́ kí àwọn ìròyìn òfegè kí ó dá wàhálà sílẹ̀ ní àárín ìlú.
Bákan náà ni ó tún sọ fún àwọn ènìyàn wípé bí wọ́n bá ti rí nǹkan kan èyí tí ó lòdì ní agbègbè wọn, kí wọ́n má tẹ̀tì láti ké sí àwọn ẹ̀ṣọ́ aláàbò, nítorí pé wọ́n wà fún wọn láti lè fi dóòlà ẹ̀mí wọn. Ọ̀gbẹ́ni Káyọ̀dé Akínmádé ni ó sọ ọ̀rọ̀ yìí lórí ọ̀rọ̀ èyí tó fi síta ní àná Ọjọ́rú, ọjọ́ 3 oṣù kẹfà ọdún 2026, wípé gbogbo àwọn tí wọ́n lọ́wọ́ nínú títan ìròyìn ayédèrú kiri ní ìpínlẹ̀ Ògùn ni wọ́n ti ráwọ́ tó, tí gbogbo wọn yóò sì fi ojú winá òfin, nítorí pé ìjọba ìpínlẹ̀ Ògùn ni ò ní fi ààyè gba dídá omi àláfíà ìlú rú. Bákan náà ni wọ́n ti sọ fún gbogbo àwọn ẹ̀ṣọ́ aláàbò gbogbo ní ìpínlẹ̀ Ògùn, àwọn fìjìláńtẹ́, àwọn àmọ̀tẹ́kùn, àwọn ọlọ́pàá àti àwọn òṣìṣẹ́ ọmọ ológun wípé kí gbogbo wọn wà ní sẹpẹ́ láti rí i dájú wípé ètò ààbò ìpínlẹ̀ Ògùn ni ó kẹsẹ̀ járí. Tọ́ àwọn agbébọn tún ti ya wọ ilé ẹ̀kọ́ gíga gbogbonìṣe ti ìjọba àpapọ̀ ti ìpínlẹ̀ Zamfara pẹ̀lú bí wọ́n ṣe jí àwọn akẹ́kọ̀ọ́ mẹ́fà gbé sá lọ wọ inú igbó tẹ́nikẹ́ni ò mọ̀. Kò dín ní àwọn akẹ́kọ̀ọ́ mẹ́fà èyí tí àwọn agbébọn tí wọ́n ti jí gbé nílé ẹ̀kọ́ gíga gbogbonìṣe tí ó jẹ́ ti ìjọba àpapọ̀ tó wà ní agbègbè Kaura Namoda ní ìpínlẹ̀ Zamfara, pẹ̀lú bí àwọn agbébọn ọ̀hún bí wọ́n ṣe ya wọ àwọn iléègbé àwọn akẹ́kọ̀ọ́ èyí tí ó wà ní ìta ọgbà ilé ẹ̀kọ́ ọ̀hún, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní wọ àwọn ilé kọ̀ọ̀kan tí wọ́n sì ń kó àwọn ènìyàn tó wà níbẹ̀. Níbàámu pẹ̀lú alága ìjọba ìbílẹ̀ Kaura Namoda ní ìpínlẹ̀ Zamfara, ìyẹn Honourable Maina Haidara Kaura, ni ó fi ìdí ìṣẹ̀lẹ̀ yìí múlẹ̀ wípé lóòótọ́ àti lódodo ní ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀, èyí tí àwọn ẹ̀ṣọ́ aláàbò sì ti wà ní ojú iṣẹ́ láti rí i dájú wípé wọ́n dóòlà ẹ̀mí àti dúkìá àwọn akẹ́kọ̀ọ́ ọ̀hún. Bákan náà ni ó jẹ́ kó di mímọ̀ pé lóòótọ́ ni ìṣẹ̀lẹ̀ ọ̀hún ṣẹlẹ̀, ṣùgbọ́n òun fi ń dá àwọn ènìyàn lójú wípé àwọn akẹ́kọ̀ọ́ ọ̀hún ni wọn yóò padà wá sí ilé wọn láyọ̀ àtàláfíà. Ọ̀kan lára àwọn akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ ọ̀hún tórúkọ rẹ̀ ń jẹ́ Ibrahim Ahmed ni ó jẹ́ kó di mímọ̀ wípé àwọn méje ni àwọn agbébọn ọ̀hún ni wọ́n kó ní inú ilé tí wọ́n wọ̀, ṣùgbọ́n ọ̀kan lára wọn ni ó jàjàbọ́ tí ó sì sá àsálà fún ẹ̀mí rẹ̀ nígbà tí wọ́n kó wọn lọ, èyí tí ó jẹ́ kó di mímọ̀ wípé níbàámu pẹ̀lú ẹni tí ó sàsálà fún ẹ̀mí rẹ̀ ọ̀hún, ó jẹ́ kó di mímọ̀ wípé ọkùnrin mẹ́ta àti obìnrin mẹ́ta ni ó ti wà ní àkàtà àwọn ajínigbé ọ̀hún, èyí tí wọ́n ti kó gbogbo wọn lọ síbi tí ẹnikẹ́ni ò mọ̀. Nígbà tí wọ́n fi èsì sí ọ̀rọ̀ yìí, ẹgbẹ́ ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn kan ní agbègbè Kaura Namoda ni wọ́n jẹ́ kó di mímọ̀ pé àwọn dá ẹ̀bi ọ̀rọ̀ yìí ru àìsí ètò ààbò tó gún mọ́ ní agbègbè náà, èyí tí àwọn agbébọn sì ti ń ṣe ìkọlù káàkiri ní agbègbè ọ̀hún, èyí tí olórí àwọn agbébọn ọ̀hún Kachalla Bello Dansandiya tí ó ti ń léwájú wọn. Bákan náà ni ẹgbẹ́ ọ̀hún tún sọ wípé ìkọlù ọ̀hún ni ó wà lára àwọn ìkọlù èyí tí wọ́n ti ṣe lemọ́lemọ́ sí agbègbè náà, èyí tí wọ́n fi ń jí àwọn ènìyàn agbègbè ọ̀hún kó, pàápàá jùlọ èyí tí wọ́n tún fi jí àwọn olùkọ́ ní ilé ẹ̀kọ́ ọ̀hún, tí wọ́n fi jí àwọn olùkọ́ méjì gbé sá lọ sí ibi tí ẹnikẹ́ni ò mọ̀ fún bíi oṣù 2 gbáko kó tó di wípé wọ́n san owó ìtúsílẹ̀ wọn. Àwọn agbébọn ọ̀hún ni wọ́n ti wá yọ̀ǹda àwọn olùkọ́ méjì yìí nígbà tí wọ́n gba owó ọ̀hún. Wọ́n wá ń béèrè fún wípé kí ìjọba ṣe ibùdó àwọn ọmọ ológun sí agbègbè náà. Ó jẹ́ kó di mímọ̀ wípé gbọ́mọgbọ́mọ àìsétò ààbò ní agbègbè ọ̀hún ni ó ti jẹ́ kí àwọn agbébọn kí wọ́n máa wá sí agbègbè náà, èyí tí wọ́n sì ti ń ṣọṣẹ́ gidi ní agbègbè ọ̀hún. Nígbà tí ó ń fìdí ìṣẹ̀lẹ̀ yìí múlẹ̀, alūkkóró fún ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Zamfara, DSP Yazid Abubakar, ni ó sọ wípé ọ̀kan lára àwọn akẹ́kọ̀ọ́ ọ̀hún èyí tí ó jàjàbọ́ ni ó jẹ́ kó di mímọ̀ wípé àwọn mẹ́fà ni wọ́n wà nínú ìgbèkùn àwọn ajínigbé ọ̀hún tí wọ́n jẹ́ agbébọn apanilẹ́kúnjayé adomi àláfíà ìlú rú. Ó jẹ́ kó di mímọ̀ wípé òun tẹnumọ́ wípé àwọn mẹ́fà yìí ni wọn yóò gba òmìnira wọn padà, tí wọn yóò sì padà lọ bá àwọn òbí wọn àti àwọn ẹlẹgbẹ́ wọn ní ilé ẹ̀kọ́ wọn. Nígbà tí ó sọ̀rọ̀, ó jẹ́ kó di mímọ̀ wípé ọ̀kan lára àwọn akẹ́kọ̀ọ́ yìí ni ó ṣí ilẹ̀kùn ilé wọn sílẹ̀ nígbà tí ó fẹ́ jáde tó lọ ra nǹkan ní alẹ́, ṣùgbọ́n kí ó tó dé ni àwọn agbébọn ọ̀hún ti wọlé tí wọ́n sì ti jí àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n jẹ́ méje ọ̀hún gbé kó tó di wípé ọ̀kan lára wọn ó fẹsẹ̀ fẹ́, ó sàsálà fún ẹ̀mí rẹ̀ tó fi di pé àwọn mẹ́fà ni ó wà ní àkàtà àwọn ajínigbé. Bákan náà ni alūkkóró fún ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Zamfara ni ó jẹ́ kó di mímọ̀ wípé ìjọba ìpínlẹ̀ Zamfara ni ó sì ní.
Ìfarajì tó gúnmọ́ sí dídáàbòbò ẹ̀mí àti dúkìá àwọn ènìyàn ìpínlẹ̀ Zamfara, àti wípé wọn yóò dáàbò bo àwọn ènìyàn tó wà ní ìta ilé ẹ̀kọ́ ọ̀hún láti lè rí dájú wípé ètò ààbò ní ó gúnmọ́ níbẹ̀. Ó wá jẹ́ kó di mímọ̀ wípé àwọn agbébọn ọ̀hún ni wọn ò lè wọ inú ọgbà ilé ẹ̀kọ́ ọ̀hún lọ, nítorí wípé àwọn ẹ̀ṣọ́ aláàbò tó wà níbẹ̀ ni wọ́n dúró sẹpẹ́, tí wọ́n sì dúró wá pé wípé kò sí ohun tí ó ṣẹlẹ̀ ní agbègbè náà. Ìtorí ẹ̀ ni àwọn agbébọn ọ̀hún fi lọ sí àwọn ilé àwọn akẹ́kọ̀ọ́ èyí tó wà níta ọgbà ilé ẹ̀kọ́ ọ̀hún láti lọ ṣọṣẹ́ wọn, ṣùgbọ́n ó fi ń dá wọn lójú wípé àwọn akẹ́kọ̀ọ́ ọ̀hún ni wọn yóò padà wá bá àwọn ẹlẹgbẹ́ wọn àti òbí wọn láyọ̀ àti àlàáfíà. Obìnrin 50 ọdún kan rèé, ìyẹn 50 years old, tó sọ wípé òun ò ṣe ẹgbẹ́ Boko Haram mọ́ ni ó bá yọ̀ǹda ara rẹ̀ fún àwọn ẹ̀ṣọ́ aláàbò ilẹ̀ wa Nàìjíríà. Obìnrin kan rèé, ẹni 50 ọdún, èyí tí wọ́n ṣàpèjúwe rẹ̀ gẹ́gẹ́ bí ọmọ ẹgbẹ́ Boko Haram àti ẹgbẹ́ alákatakítí ẹ̀sìn Islam, ìyẹn ISWAP, Islamic State West African Province, èyí tí ó ti jọ̀wọ́ ara rẹ̀ sílẹ̀ fún àwọn òṣìṣẹ́ ọmọ ológun ilẹ̀ wa Nàìjíríà wípé òun ò jagun mọ́. Níbàámu pẹ̀lú ìròyìn ọ̀hún, arábìnrin ọ̀hún ni wọ́n porúkọ rẹ̀ ní Guwabiwa, tí wọ́n sì jẹ́ kó di mímọ̀ pé ó wá bá àwọn ọmọ ológun ọ̀wọ́ 92, ìyẹn 92 Battalion, tí ó sì jẹ́ kó di mímọ̀ wípé òun ò ṣe mọ́, òun ti ju gbogbo ohun ìjagun òun sílẹ̀, nítorí wípé níbi tí òun wà lọ́hùn-ún ni òun ti yọ́ kẹ́lẹ́kẹ́lẹ́ láti sá kúrò lọ́dọ̀ àwọn alákatakítí ọ̀hún, nítorí pé gbogbo ìwà tí wọ́n hù ni kò bóun lára mu mọ́. Ó tún jẹ́ kó di mímọ̀ wípé kò sí oúnjẹ, kò sí omi, ní pàápàá jùlọ ẹ̀mí òun ni kò tún dé pẹ̀lú bí òun ṣe wà ní ọ̀dọ̀ àwọn ẹgbẹ́ Boko Haram ọ̀hún. Nígbà tí ìròyìn gbé jáde, ìròyìn jẹ́ kó di mímọ̀ wípé ikọ̀ ọmọ ológun ti Hadin Kai ni ó ti bẹ̀rẹ̀ sí ní ṣe àwọn ẹgbẹ́ Boko Haram ọ̀hún àti ISWAP ọ̀hún lọ́ṣẹ́, tí wọn ò sì jẹ́ kí wọ́n rí oúnjẹ jẹ débi wípé wọn yóò rí omi mu, àti wípé wọn ò jẹ́ kí àwọn agbébọn ọ̀hún kí wọ́n rí iṣẹ́ ṣe mọ́, pàápàá jùlọ ní àwọn agbègbè èyí tí ó so mọ́ apá àríwá ìlà oòrùn orílẹ̀-èdè Nàìjíríà, tí ó sì ti ń fi àwọn ènìyàn yìí lápè. Níbàámu pẹ̀lú ọ̀rọ̀ arábìnrin yìí, ó jẹ́ kó di mímọ̀ pé òun ti wá yọ̀ǹda gbogbo ohun ìjagun òun fún àwọn ọmọ ológun ilẹ̀ wa Nàìjíríà wípé òun ò ṣe mọ́, nítorí wípé kò sí èrè nínú dídá omi àlàáfíà ìlú rú ní orílẹ̀-èdè wa Nàìjíríà. Ìjàmbá ọkọ̀ alágbára gba ẹ̀mí lẹ́nu àwọn ènìyàn tí ó lé ní 6 níye ní ìpínlẹ̀ Adamawa. Ìkúnlẹ̀ abiyamọ ò lọ̀rọ̀ ọ̀hún bá dé pẹ̀lú bí gbogbo wọn ṣe jóná ráúráú sínú ọkọ̀. Àfi kí Ọlọ́run máa ṣọ́ wa kí ó sì gbà wá lọ́wọ́ ewu. Àwọn ènìyàn tí wọ́n lé ní 6 níye, nínú èyí tí a ti rí àwọn àgùnbánirọ̀ àti ọmọ ológun ilẹ̀ wa Nàìjíríà, ni wọ́n ti gbẹ́mìí mì tí wọ́n sì jóná gúrúgúrú nínú ìjàmbá ọkọ̀ alágbára kan èyí tí ó ṣẹlẹ̀ ní ojú òpópónà márosẹ̀ Yola sí Song ní ìpínlẹ̀ Adamawa ní ọjọ́rú àná tí í ṣe ọjọ́ 3 oṣù kẹfà ọdún 2026. Wọ́n jẹ́ kó di mímọ̀ pé àwọn tí wọ́n lùgbàdì ìṣẹ̀lẹ̀ láabi yìí ni wọ́n wà nínú ọkọ̀ akérò kan tí ó jẹ́ Hummer bus nígbà tí wọ́n ń lọ ní ojú pópó ní ojú òpópónà Kano sí Mubi ní ẹ̀gbẹ́ Bakirin Sago ní ìpínlẹ̀ Adamawa kó tó di wípé ìṣẹ̀lẹ̀ láabi ọ̀hún ṣẹlẹ̀. Wọ́n jẹ́ kó di mímọ̀ wípé ọkọ̀ ọmọ ológun ilẹ̀ wa Nàìjíríà èyí tó ní ìbọn ni òun náà ń lọ, tí ọkọ̀ Hummer bus ọ̀hún tí òun náà ń bọ̀, táwọn méjèèjì jọ ń rin ìrìn àjò. Níbàámu pẹ̀lú àwọn ènìyàn tó wà níbi tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti ṣẹlẹ̀, wọ́n jẹ́ kó di mímọ̀ wípé ọkọ̀ ọmọ ológun ilẹ̀ wa Nàìjíríà ọ̀hún ni ó fẹ́ ya ọkọ̀ kan sílẹ̀ pẹ̀lú eré burúkú kó tó di wípé wọ́n pàdé lẹ́sẹ̀ ògbèjì ní ojú òpópónà ọ̀hún. Níbi bẹ̀ ni àwọn ọkọ̀ méjèèjì tí wọ́n ti lọ forí sọ ara wọn. Gbàrà tí wọ́n forí sọ ara wọn ọ̀hún ní iná ṣẹ́yọ nínú ọkọ̀ ti Hummer bus yìí, èyí tó mú kí àwọn ènìyàn tó wà nínú ọkọ̀ ọ̀hún kó má lè ráyè jáde kúrò nínú ọkọ̀ náà, tí gbogbo wọn sì jóná gúrúgúrú. Wọ́n jẹ́ kó di mímọ̀ wípé àwọn ènìyàn tí kò dín ní 10 ni wọ́n jóná, ṣùgbọ́n àwọn aláṣẹ ìpínlẹ̀ Adamawa ni wọ́n jẹ́ kó di mímọ̀ wípé àwọn ènìyàn 6 ni wọ́n dágbére fáyé wípé ó dìgbò ṣe. Níbàámu pẹ̀lú àwọn ènìyàn tí wọ́n wà níbi tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti ṣẹlẹ̀, wọ́n jẹ́ kó di mímọ̀ wípé àwọn márùn-ún tí wọ́n wà nínú ọkọ̀ Hummer bus ọ̀hún, gbogbo wọn ni wọ́n jóná gúrúgúrú tí ẹnikẹ́ni ò sì lè dá wọn mọ̀, nígbà tí àwọn mẹ́ta tí wọ́n jẹ́ ara àwọn ọmọ ológun ilẹ̀ wa Nàìjíríà ni àwọn náà gbẹ́mìí mì látàrí wípé wọ́n ṣe léṣe, tí àwọn méjì tó kù sì jóná Pẹ̀lú ọkọ̀ Hummer bọ́ọ̀sì ọ̀hún, èyí tó fi jẹ́ kí gbogbo wọn pé 10. Wọ́n jẹ́ kó di mímọ̀ wípé ọkọ̀ àwọn ọmọ ológun ọ̀hún ni ó fẹ́ ya ọkọ̀ kan sílẹ̀ ní agbègbè Barikin Sago kó tó di wípé ó lọ kọlu Hummer bọ́ọ̀sì ọ̀hún, èyí tí òun náà ń bá eré bọ̀ ní agbègbè ọ̀hún, kó tó di pé àwọn ọkọ̀ méjèèjì wọ́n forí sọra wọn. Wọ́n wá jẹ́ kó di mímọ̀ wípé ìṣẹ̀lẹ̀ yìí tí ó ṣẹlẹ̀ ni wọ́n lè sọ wípé ó ṣẹlẹ̀ látàrí wípé eré àsápajúdé àti àìtẹ̀lé òfin ètò ìrìnnà fún yíya ọkọ̀ sílẹ̀ níbi tí ojú ènìyàn kò ti lè tó wájú. Nígbà tí òun yóò máa sọ̀rọ̀, alūkkóró fún àjọ ẹ̀ṣọ́ aláàbò ojú pópó ilẹ̀ wa Nàìjíríà, ìyẹn Federal Road Safety Corps, ìyẹn Abdulrahman Tukur, ni òun náà sọ wípé lọ́gán tí àwọn gbọ́ ìròyìn yìí ni àwọn sọ wípé kí àwọn òṣìṣẹ́ wọn kí wọ́n tètè jí gìrì sí iṣẹ́ pàjáwìrì yìí, tí àwọn sì débẹ̀. Ṣùgbọ́n káwọn tó débẹ̀, àwọn ènìyàn ọ̀hún ni wọ́n ti jóná, tí àwọn sì kó òkú wọn àti àwọn ọkọ̀ ọ̀hún lọ sí ibi tí ó yẹ. Nígbà tí ó fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀, alūkkóró fún ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Adamawa, SP Sulaiman Ngoro, ni ó jẹ́ kó di mímọ̀ pé àwọn mẹ́rin nínú ọkọ̀ Hummer bọ́ọ̀sì ọ̀hún ni wọ́n jẹ́ àgùnbánirọ̀, nígbà tí ọmọ ológun ilẹ̀ wa Nàìjíríà kan tí òun náà sì gbẹ́mìí mì ló fi jẹ́ kí gbogbo wọn pé márùn-ún àti awakọ̀ Hummer bọ́ọ̀sì ọ̀hún tí wọ́n sì pé mẹ́fà níye. Nígbà tí ó máa sọ̀rọ̀, ó jẹ́ kó di mímọ̀ wípé àìní sùúrù àwọn ọmọ ológun ilẹ̀ wa Nàìjíríà ni ó ṣe okùnfà ìṣẹ̀lẹ̀ láabi yìí, tí ó sì bẹ̀rẹ̀ sí ní rọ àwọn ènìyàn láti máa tẹ̀lé ìlànà lílo ojú pópó, nítorí wípé ẹ̀mí ò láàrọ̀, ẹni tó bá délé ni ó bọ́ nínú ewu. Nígbà tí ó máa fi sọ̀rọ̀, ó jẹ́ kó di mímọ̀ pé lóòótọ́ ni ìṣẹ̀lẹ̀ ń ṣẹlẹ̀ ní ọjọ́rú àná, ọjọ́ 3 oṣù kẹfà ọdún 2026, ní ojú òpópónà márosẹ̀ Yola sí Song ní agbègbè ní ìpínlẹ̀ Adamawa, látàrí wíwa ọkọ̀ níwàkuwà àti sísá eré àsápajúdé. Àfi kí Ọlọ́run máa ṣọ́ wa lórílẹ̀‐èdè Nàìjíríà. Èyí lópin ìròyìn wa fún ti àsìkò yìí láti ẹnu Ọláolúwa Olúṣeun Adékúnlé fún ìkànnì Yorùbá Gidi TV. Ẹ sì kú ojú lọ́nà àwọn ètò alágbára mìíràn tó ń bọ̀ lọ́nà láìpẹ́ àti àwọn ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn míì.
Ewé ń jẹ́, egbò ń jẹ́, ìṣẹ̀ṣe ń bẹ síbẹ̀ gidigidi.
Ewé ń jẹ́, egbò ń jẹ́. Àwọn tọ́lọ́run fi ránṣẹ́ wá síbẹ̀. Lóòótọ́ wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ tọ́lọ́run ọba ni. Ẹ wá wá àwọn tọ́lọ́run fi àṣírí ewé àtegbò lé lọ́wọ́. OEA herbs and shrub spices ni wọ́n ń jẹ́. Ilé-iṣẹ́ tó fìlànà ìgbàlódé ṣàgbékalẹ̀ ògùn ìbílẹ̀ tí yóò dùn lò fún gbogbo èèyàn láti ṣètọ́jú onírúurú àìsàn àtàrùn tí ń bá ní ìjà lágọ̀ọ́ ara. Ọ̀gọ̀rọ̀ èèyàn tó ń sunkún dọ́dọ̀ wọn ló ń rẹ̀rìn ayọ̀ dúpẹ́ báyìí o. OEA herbs and shrub spices ni yóò fi wí àtegbò ṣètọ́jú àìsàn jẹjẹrẹ tá a mọ̀ sí cancer, ìtọ̀ ṣúgà, diabetes, hepatitis, àìsàn ẹ̀jẹ̀ ríru tá a mọ̀ sí hypertension, àìsàn rọpárọsẹ̀ tí ń dáni gúnlẹ̀ tá a mọ̀ sí stroke. Obìnrin tí ń sunkún lórí àìrọ́mọbí lójú ẹnu ọ̀rọ̀ rẹ̀ ti dayọ̀. Tó bá ti délé iṣẹ́ wa, ọmọkùnrin tàtọ̀ rẹ̀ ti lẹ̀ tí ò lè dọmọ. Ìwọ ọlọ́mọkùnrin tó lè tàtẹ̀kọlẹ̀ múnú olólùfẹ́ rẹ̀ dùn. OEA herbs and shrub spices. Olú ilé iṣẹ́ wa wà níjẹ̀bú Òde, ìpínlẹ̀ Ògùn. Látúwà káàkiri àwọn orílẹ̀-èdè míì lágbàáyé. Ẹ máa pe 09150491169. OEA herbs and shrub spices. Ọlọ́run ló ń fún wa ṣe.